Please, Gladiator Coco, you can go on.
Hello? So I've heard you all. Oh, today, I thought yesterday was bad, but after we left Mrs. Yeti's platform, I went into Brother Lati's platform, and I was even shocked that yes, today's was worse than yesterday.
Gbogbo ẹ̀.
I was shocked because Money, I want people to so Yomi is back again on this thing, talking about he gave one evidence to Baba and money evidence that nobody's challenging this man. And then he's talking about, oh, let them get court order. Our serve police. Our serve police. Okay, my serve police. I thought you said you give police all this information. Like you don't want to give the person's number. But ìwọ ló ń kó ẹni síta. Ó ti sọ lé tó ń gbé kí la ní ìdórúkọ ẹ̀ fún. Ìwọ gan ló ń tú àṣírí ẹni yẹn pé ibi tó wà ní. So ó ṣe yẹn ní kọ̀rọ̀ gbàtẹ́ni ẹ sọ pé nǹkan tóun fẹ́ nìyẹn o. Kí ló mú ẹ wá sọ síta fún? Òun á sọ pé ò ní fún ẹ orúkọ, ó sọ pé ò ní sọ orúkọ ẹni yẹn. Ah, tá bá mọlé tó ń gbé Nàìjíríà, tó bá mọlé téèyàn ń gbé, kí ló is nothing to find out who lives there. So pé o sọ pé ò ní fún orúkọ ẹni yẹn, ìwọ gangan, I even believe the person is running away from you. So èmi bèrè pé ṣó tẹ̀ tí bẹ́ni náà sọ̀rọ̀ recently? Nobody is asking him any question. This man is just chasing clout. And to top it all, I'm sorry, even though yeah, I have a little bit soft spot for Karimo, but me, I will say this: Karimo, ìwọ ló ń cause wàhálà táwọn èèyàn ṣe ń kó bẹ́ẹ̀ tó ṣe ń takò ẹ̀ ń sìn, because you can't cause legal team and say you're not giving them the evidence you have. Then now you want to be the one telling them what to do. You cannot be on both. You can't do one thing and expect legal team to now. You have to stay in your lane and pick your lane and stay there. But you cannot say only evidence, so can keep it, won't keep it here. But ó fẹ́ kọ́ ṣiṣẹ́ lórí tẹlòmíì. Like, I don't get it. And then some people are now saying to form a team with Lati, Karimo, and Yomi and Muyiwa. Like, wọ́n pe ṣé àwọn lè ṣé ẹ̀gbọ́ra yín ni? Like, honestly, if Muyiwa agreed to that, èmi gan máa fi ojú legal team ìsọnù wò wọ́n, because then at that point wọ́n ti fira wọn wọlé. Because wọ́n ti fira wọn wọlé, because how can you agree to something like that? At this point, they should even go and pay for their own. Ṣèbọn sọ pé ẹ ká gba, ẹ jẹ́ ká gba kí náà báwọn náà ṣe ń sọ, ẹ jẹ́ ká gba private ṣé lawyer tiwa, ẹ public lawyer kọ́ kó lọ sanwó public lawyer wọn kó ṣiṣẹ́ wọn fún wọn, kó fi Múyìwá lẹ̀, kó fi bàbá Mohbad lẹ̀, because at this point they're using that platform to drag that man, and it's really absurd. I don't know what to say. Today I thought they would have learned something. What ti máa sùn wá ti jí sọ̀rọ̀ tí mo sọ lánàá, but for them to have continued where they stopped yesterday and to think bàbá máa lọ gba court order fún nǹkan tí Yomi sọ tí ò fi evidence lẹ̀, kí èèwọ̀ professional lọ máa sá lọ court láì tí rí kó tẹ̀ tó gba court order, ṣe bẹ́ẹ̀ ni á fi hàn wọ́n pé yẹ wá wo fídíò kan tí mo ká tẹ̀ mọ̀ bí á fídíò ta fẹ́ rí yìí ṣó tiẹ̀ ṣó èèyàn ṣó anything, ká tiẹ̀ wò ná fi hàn wá náà. Kí ṣe kémi lọ waste time kí lọ máa gba court order kí n máa sáré bá nǹkan tí mo mọ̀ bí ó exist. Ṣó rí iṣẹ́ ìyá wèrè ni? Like, I'm sorry, oh, I just feel like people need to start calling Brother Lati out on the nonsense he's allowing on his platform. I feel that's more of an issue than even Yomi and all. Yomi is an issue, but the fact that Brother Lati is the one creating the avenue for him to spew that nonsense that people will spread is a bigger issue, I feel. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. So I know Karimo will abuse me tomorrow or today, but èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ síbi tó tọ́ bá wà. If you don't want people to talk about it, then you need to stay in your lane, do your own thing and keep doing your thing against your sister. But don't now say you want to control legal team when you have not, when you are the same person that say mi ò fẹ́ bá wọn sọ̀rọ̀ láíláí mọ̀ ní fún wọn kankan, and now you want to tell them what to go do. No, you can't have it both ways. You can't have it both ways. You need to do your own and just let other people keep doing their own and stay away from that. If you don't trust me, then don't come and tell me what to do, because it's okay, trust me. So kí ló wá fẹ́ máa sọ nǹkan tí màá ṣe fún mi fún? Like, I know those people saying they should form a team. Ah ah, ṣé ẹ ya wèrè? I'm sorry o. Wọ́n ti ń jẹ́, honestly, that platform ti ń jẹ́ kí justice for Mohbad sún mi kí n má purọ́, because ọ̀rọ̀ rírùn ni gbogbo wọn sọ ń bẹ̀ yẹn. I'm sorry. So that's all I want to say. So I hope Muyiwa doesn't agree to that.
They're showing me that they too are not serious. I'm sorry. If I hear that Muyiwa and all those people now have they now have like a group, ìyẹn ni ò ní da. No, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Thank you very much, Gladiator Coco. Let's set the record straight. That is their whatever they have said about setting up a team to link with the legal team. You understand? That is their own pause for now. You understand? They are thinking about it in their mind. They are conceiving it within themselves until whatever they are conceiving is given recognition and is given a lifeline. Let's assume it will die a natural death in their mind. So don't let us hammer it too much. I know Mr. Muyiwa is a wise man and is an intelligent individual. When he looks at the like of Karimo, when he looks at the like of other people that are in that team, I know within himself, Mohbad's spirit will touch his heart and open his eyes to see that he's just about to die with the scavengers and the opportunist. So I know he would not endorse such an organization. So let us keep our fingers crossed and be watching. Mr. Muyiwa is not a fool. So let us give him a benefit of doubt. Those that drag Gracie, those that were trying to put down Gracie with all means, I know Mr. Muyiwa will not allow himself to be put down too. So he's wise. So let them begin to dance. You know, let them be dancing. Let them be dancing to their own music. Do you understand? God bless you once again, Gladiator Coco. I think the next person is it General Rich Grace or Gladiator Lady Prada? Who is next, please?
Me, I think.
All right. God bless you.
As mommy Rich Grace
Gladiator Yemi, we are coming to you.
Ṣé mommy Rich Grace ti sọ̀rọ̀ ni?
No. Mommy Rich Grace, General, are you there? You can speak, please, before Lady Prada. Or who is next?
Let her talk.
All right, Gladiator Lady Prada, go on, please. Thank you very much.
Okay, thank you, sir. Thank you, sir. Good afternoon, sir. Good afternoon, house. Mommy, Yeti 70, Rich Grace, Coco, Yemi, and the rest. Good afternoon. Yeah, my contribution here is about Karimo. If you listen to Karimo's story right from beginning, right from when she was born, according to her, her mom no really give her attention. So she has been attention seeker right from the start. Yeah. Even in the life of Wunmi as well, she pay her school fees, she pay here, she pay there, she pay for Wunmi to go learn something. So she has always looking for validation. She has always looking for to be relevant, you know. And all she gets is just being pushed back, being pushed back. Nobody even they jisoro her with her money, with her all help, with everything. Nobody is even giving her any attention. So she's bittered right from start. So if we can't look like when she was with Ashana group, she must have tried to be like on top of the group, like to be the main speaker of the group. But those that were there probably push her aside. So, because those people where they their mouth strong past her own, and they push her aside, and she became lonely again. You know? So she's always looking to be relevant, to be relevant, to be relevant, but they all keep pushing her aside. I beg, make we sorry for her small. So when she get lonely, she can't look say where she won't go next. Well, she better claim to be justice for MOHBAD because she think that she will be relevant in justice for MOHBAD. That is why she actually came here.
According to her, really, and her attitude and her behavior lately, she's not fully justice for MOHBAD at all. Because when she first came, we all thought that, well, she's here, she's just going to give us what we want to hear. She's just going to give us two answers. Who killed MOHBAD and who be the father of Papa Lolo? Yeah? She knows those answers. She knows them. She knows them. Yeah, she knows those answers, but she completely refused to give us because why? She wants to be relevant here. She wants to make friends. She wants her voice to be heard. Because if she quickly give us those answers, then she will be pushed to the curve again, which she don't like. So I think say she dey give us small, small, small because she want to be relevant in this justice for MOHBAD for a long time. Because I strongly believe that she have some good evidence with her and she's not giving anybody. She said it herself as well. She said it herself as well. She said she's got so much evidence, but she's not gonna put them all out. She's just gonna be bringing them gradually, gradually. Why would you do that? Why would you do that? Why don't you just bring everything out so we all can rest? Why do you want to keep bringing it out bit by bit? You know, I don't think it's fair that way. And again, if you look her behavior lately as well, she's trying to compare herself with Mommy Buki Jesse. I think so. Because whatever she says, she keep referring, but not 100% referring, but she keep watching her words about Buki Jesse because she knows that Buki Jesse go finish her. Bam, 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 bam. So she wants to be relevant. She really does want to be relevant in this justice for MOHBAD. That is why she's trying to become the face, the speaker, that strong person that will be in front all the time. You know? Last yesterday in Olori Ebi platform, I was there. I was just listening. I didn't say nothing. I watched the whole everything unravels in Olori Ebi thinking. I mean, the way she hijack the platform, she hijacked everything. Even Olori Ebi sef, will be the main host, couldn't even say anything. Karimo was like screaming at the top of her voice. This is it again. She still wants to be relevant. You know, she wants to be on top. She wants to be relevant. You see the thing we don't they do her since when she's small, where she like her voice to be heard. She wants to be relevant. Where they know they give her that attention, it's still in her. It is still in her. She still wants to be relevant. She really hijack Olori Ebi platform or wherever yesterday. I was like, wow. And Olori Ebi couldn't say anything. She better watch out because I think Karimo might just be coming for his post if he doesn't take care, which is Olori Ebi. Because I mean, how could she do that to Olori Ebi yesterday? Even after everything, Olori Ebi turned up and says, "Ah, Karimo, ìwọ ló host, níyì o." Karimo come say, "Ah, brother mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ jàre, kẹ́ ẹ má bínú jàre, ẹ jọ̀ọ́." Even Olori Ebi noticed it that Karimo actually hijacked his show yesterday. He noticed it. You know? So what is Karimo trying to prove? You say you are up for justice for MOHBAD, and at the same time, you are abusing everybody. I mean, you are stylishly, stylishly, small, small, with your corny, corny way. They won't abuse Baba Aloba. How dare you? You know? How dare you with your stylish, stylish word where you they throw, they give Baba Aloba small, small, small. Let me tell you something here. Now the same blood they run from Karimo vein and Ashana vein.
And the worst is that even Karimo Senior Ashana. So if even Karimo Nyaga Nyaga, with their body is even more than the one where they for Ashana. We they feel say Ashana get kebe kebe oni kebe kebe ni Ashana oni kebe kebe. But honestly, Karimo kebe kebe e big pass Ashana own. Honestly, we better watch out for this girl. Her kebe kebe is bigger, way bigger than Ashana kebe kebe. Honestly. You know, the way she actually hijacked the show, the way she was speaking to Yomi Fabiyi and the way she was speaking to Daddy Muyiwa, honestly, was so unbelievable. She was just making her voice heard. She wants to be the main relevant. She wants to be relevant because obviously her parents, well, her mother doesn't really, well, she's not relevant in her mother's eye. She's not relevant in Ashana eye. So she was lonely. So the only way she can be relevant is to come to Justice for Mohbad, you know? And even as she did herself, instead of her to just maintain her lane and just behave herself, no, she still wants to be on top. You know that kebe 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 iwa kebe kebe tá à ń sọ yẹn tó wà lára Ashana. Also, she don dey exhibit that kebe kebe behavior. I mean, look you where Baba Loba just forgive not long ago. Baba Loba never even fit call you one on one to even discuss with you or blah. You see, yeah, now I see. It's because that Baba Loba has been like ignoring her, and she being this attention seeker right from beginning. So she dey feel left out because she is thinking that Baba Loba should be really calling her, trying to get one or two information from her. But the guy, Baba Loba, completely ignore her, and she's not happy about it. You know? She's not happy about it. So this her behavior, honestly, she better just watch herself, and we should really watch her because I think she might hit us sometime if we are not very careful. And I sorry kind of for Olori Ebi. Olori Ebi is a nice, gentle guy, giving Karimo his platform. He better watch out because Karimo might just be coming for him, because Karimo wants to be the speaker of Justice for Mohbad and on top. Okay. She says she's for justice for Mohbad and she has so much evidence with her. But she never really bring any better evidence what I see so far. What all, well, like most things she's told us, Bukky Jesse has already told us before.
At least she brought a evidence of a bottle of wine now.
Yes, nine be the only one. Yes, that is why I said most of the evidence she brought out, Bukky Jesse has already told us. Apart from this wine and 120,000 naira, this bribing situation, you know.
But there's no evidence to back that up. It's just saying it.
Exactly. Do you know what, mommy? I thought about that as well. Exactly. He just said it again to be relevant. To be relevant. This girl have got problem right from small. She need to go see somebody to really cure her up. Honestly, she is attention. She just said that thing that day just to be relevant again. And when she said it again, I was still on Olori Ebi platform. Everybody just like, oh, Karimo, Karimo, good girl, good girl. They all start praying for her, praying for her, and she's feeling, yeah, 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 yeah. This is what I want, yeah, yeah. You know, but no one has really confirmed it. No one has really confirmed that story. So it might just be a make-up story. Yeah, these people make stories up in their head. Yeah, they make story up in their head. So it might just be one of her makeup story again, you know? To me, yesterday, listening to her, actually,
Even if it's true, even if it's true, there is no evidence that he can back it up.
exactly.
That is not a strong evidence. Even if it is true, we knew that our, what they call it, police and all these forces, they take bribe. It's not new to us. So we need evidence to back it up.
Exactly. She only sent photo of the wine. You know, she don't go for Google, don't go take.
And she sent She has a picture.
A photo of a wine box only, and she sent it to Olori.
She has a picture of
She said, "I'm not going to send you photo of the policeman. I'm just going to keep it for myself." Why do you keep keeping evidence for yourself? Why? Why? Why do you think you should be keeping evidence for yourself? In fact, why did you actually join Justice for MohBad? It's for you to bring all the evidence you have, right? But all the time, you will say, "No, I'm not going to bring this out now. I'll just keep this for myself. I'll just keep this for." Why? Bring everything out. Okay, she just go for Google, just go take a wine case picture and send it to Olori Ebi. She said no, she's not going to send the photo of the policeman, blah blah blah. But why? Why? Bring everything out now. Help this situation. Help us. Help us. Let me tell you, she's not here for justice for MohBad. That is it. That voicemail where Bukky Jesse brought out about last week, yeah, where that girl they talk where we so. Karimo also said, "Oh, I have it as well. I have that voicemail. I have had it for some few months. I've had it for some few months. It's with me. I have Jesus Christ. Really, Karimo? Honestly, really? So you had that voicemail all the time and you've kept it for yourself. Why? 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 Why, Karimo? Now when Bukky Jesse bring her own out, you they scream for your platform that, oh, I had it all. Karimo, come on, come on. Tí ó bá máa jẹ́ Òṣokolo, jẹ́ Òṣokolo. Tó bá máa jẹ́ Òṣàkálá, which one be Òṣoko Ṣàkà? Come on, come on. Pick your battle. Pick your battle. Pick your side. Karimo is a spy. Let me tell you, she will go back to Ashana group because I've heard that said many, not many times, maybe twice. I've heard that say a statement like twice, really. She's like, ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe, if not, mi ò bá kúkú jókòó sọ́dọ̀ àwọn Ashana. She has said those words like twice already. Like, I think she's regretting, like, why did she even bother coming here? She would have gone back to Ashana. Why would you even make such statement? Like if you had known, you would have stick with Ashana group. Why would you even still, you know, why would you even still be thinking about being in the same group with Ashana? Why? Why? I understand that, listen, Ashana is your junior sister. Somewhere along the line, sometime you will make up with Ashana. I understand that because of course you guys are family. But on this justice for MohBad, you should just be straightforward. You should be straightforward and nail your sister to the cross. It's hard to say. It is hard to say, but this is what you have chosen. You had said you want to nail her. Come on then, girl, do it, do it, do it. You know? And in that group, somebody like me won't even dare to say a word because if I try, they go just curse, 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 swear, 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 swear. So it's all about cursing and swear. They can't even make a full sentence without swearing and cursing. I mean, these people, they are just so funny. Karimo, honestly, I really don't have no grudge for you, but honestly, your character lately, it's questioning. It's questionable, honestly. The way she has been lately, yeah, it's questionable. So anyway, that's all I have to say for now, guys. Thank you for actually listening to me.
Oh, sorry, it's not my turn. I'm not talking, please. Do you have moderators? Ish is asking you. You need to get moderator.
Yes, yes. The moderator is there. The moderator is doing the job now.
Yeah, maybe because of some shit old people here.
Sorry for that. God bless you. Gladiator Lady Prada, God bless you. General Mommy Rich Grace, it's your turn, please, General. Our own spiritual general. God bless you.
Fire general, you didn't call it well. Fire triple general. Ah, venture is the rich grace.
Give
That's the way it should be.
Give them. Oh.
Good afternoon, good morning, good evening. It depends on where you are streaming from. All generals and gladiators, I want to say well done, well done, well done, well done. It's one big family, and I know nothing, nothing can take us apart because we have come a long way. So nothing can take us apart. I really don't know. I want to actually take us down memory lane, and I'm so happy, listening to all of you saying the same thing. No wonder that it is said that birds of feather, we are like-minded individuals, and we cannot be different in our thinking. We cannot be different in our words. Even if we don't get to meet, yes, we flow together because the Lord our God has led us Himself on this journey. Now, let me just, before I go a little bit to where I want to start from, jẹ́ n tètè sọ Yorùbá yìí. Karimo, you probably o lè rò wípé ìgbà tó ti lọ kọ nǹkan tó kọ nípa mi that will scare me. Á wá jẹ́ kí n dákẹ́. Irọ́ ló pa. Kó o gbàgbé yẹn. Nítorí wípé ibi gbèdéke ibi tó gbedé, ó wá jẹ́ kí inú mi dùn, ó má dẹ̀ jẹ́ kọ́rọ̀ dùn sọ sí ẹ. Nítorí pé ẹni rí ìhòhò ìyá ẹ̀ tí ò bò ó, tó bá rí tìyá oníyàá, kí ló fẹ́ ṣe sí i? Á tutọ́ sí i lára ni. Ṣé ìwọ tó gbọ̀n ìyá ẹ? Ìwọ tó gbọ̀n ìyá ẹ yẹ́bẹ́yẹ́bẹ́ ní gbogbo ayé, ẹ bá máa play game. O rò pọ́rọ̀ yẹn máa tán lẹ̀ ni. Wípé sẹ́, kán bá yá ẹ lájọṣepọ̀ lẹ́ẹ̀kan ló bí ẹ, ó dẹ̀ rò pé ó ti ráyé wá. Honestly, àwọn olóye dẹ̀ ń sọ fún ẹ. Àwọn olóye dẹ̀ ń sọ fún ẹ wípé dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ ká má tiẹ̀ tí ì gbé wọnú Bíbélì rárá pé àwò iye ní í ṣe ni tẹ̀ jẹ́jẹ́. Ó wá padà wá, ó wá rò wípé ìgbà tó sọ̀rọ̀ sí mi yẹn àbí àwọn tó kù yẹn wípé ó wá ti rò pé ó máa pa wá lẹ́nu mọ́. Tó bá tún wá dìde tó sọ, irọ́ ló pa. Kò lè ṣe wá ní nǹkan kan. Ó tún lè dọ̀la kó bọ́ sójú òpó. Kó tún máa ṣàṣìṣe máa hùwà ẹ̀sìn ẹ bó ṣe ń hù ú, nítorí ó gbà ó gbà, idà kì í kú nínú nílé ẹni tó ń fọwọ́ pa idà Ọlọ́run lójú. Ẹ gbàgbé, ẹ bá máa ṣe game. Now, ní July of 2024 tá a wà yìí ni, nígbà tó o dé sí àárín àwọn Justice for Mohbad, àwọn tó kọ́kọ́ gbà ẹ́ wọlé ó jẹ́ Jokem, Mummy Jokem àti Latisne. Mo ṣe fídíò yẹn ń gbà yẹn torí pé àwọn kan náà tó ń gbọ́ pé "Hey, nǹkan báyìí lọ́mọ ẹ sọ fún mi," ẹni tẹ́mi mọ̀ wípé wọ́n jẹ́ tiwa tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí papọ̀. Mo pariwo, mo ní ẹ fura o, mo ní ẹ fura, nítorí dídé Karimo sáàárín Justice for Mohbad kì í ṣe ìdí àlàáfíà. Òṣùṣù ọwọ̀ la jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Dídé tó dé, ó dẹ̀ da gbogbo ojú òpó rú pátá pátá, tó jẹ́ wípé oníkálukú bẹ̀rẹ̀ sí ní hùwà àṣìṣe láwọn tí táṣìṣe lè bá ní o, torí pé èmi àtàwọn títí dòní. Reason tí mo fi sọ pé láwọn táṣìṣe lè bá ni wípé bóyá empathy ni o àbí bóyá kinní kan ni o. Ṣùgbọ́n nígbà tí mo máa fi wá máa padà sọ̀rọ̀ nípa ẹ̀, because I asked, I say, "God, what am I going to say?" Ìwọ ló jáde wá níjọ́ yẹn táwọn èèyàn gbọ́, àwọn ẹlẹ́rìí gan gbọ́ wípé o pe Mummy Rich Grace wípé kán jọ kán fi ọwọ́ wọnú, kán fi èdè nú. You called me. Òun ni mo ṣe sọ pé, "Lord, what am I going to say to this?" Because before now ni mo ti ń pariwo tí mo sọ, tán bá bọ́ sórí Google, tán bá ń wá picture ẹ̀, wọ́n máa rí fídíò mi ń bẹ̀ níbo tí mo ti sọ fún ẹ pé Karimo lọ jókòó ẹ jẹ́ ẹ̀gbọ́n ẹ àbí àbúrò ẹ àti gbà. It is all proven, it is there now. O wá dé ẹ, o mú gbogbo nǹkan tó fẹ́ dàrú, o dàrú dáadáa níjọ́ yẹn. I ask, I say, "Lord, what am I going to say?" Fẹ́ni tó pè mí ẹ́, go back to that video. Èèyàn kankan ló post ẹ̀ sórí YouTube. Mo ní in tó yẹ kó o ṣe is spiritual than you coming on social media. Sórí ìwọ àtàbúrò ẹ, kó má bàa di ègún ìran.
Ẹ bọ́ sí orí òkè, ẹ lọ gbàdúrà kẹ́ wá ojú Ọlọ́run, torí n tó wà ń bẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀. O ò rí yẹn fi bú mi, o ò sọ̀rọ̀, o ò ṣe bí ẹni pé o gbọ́. Ó yá, àwọn anti-justice tẹ́jọ́ wà, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag ẹ lórí àwọn ọmọ. Mo ní olóòyọ ti Jésù kó ń bẹ̀ olóògbé. Mo ní rárá, o ò lè já ogun ayé ẹ láì má sí ti Jésù bẹ́ẹ̀. O ò sọ̀rọ̀. Ó wá yá, mo wá sọ fún ẹ pé bó ṣe ń sọ̀rọ̀ sí ìyá ẹ yìí, kò sí bó ṣe lè ṣẹ́ ẹ́ tó, kó rọra pamọ́ra ni. Kàrímọ́ ni mo wá address, so I'm still gonna come back to address all of us. Mo wá ń sọ, ó wá jáde síta nítorí wípé Ọlọ́run tó dá ọ̀run, tó jẹ́ wípé ẹ̀tàn sí nínú ẹ̀, ó fẹ́ káàbò kúrò lórí ẹ̀ pátápátá. Ó wá bọ́ kúrò lórí TikTok, ó wá bọ́ sórí Facebook, ó lọ ṣe update ńbẹ̀. Ìyẹn kọ́ lọ̀rọ̀. Now, àwọn tó ti ń sọ wípé ó máa padà sọ́dọ̀ àbúrò ẹ àtàwọn ẹbí ẹ, wọn ò purọ́, because you are always looking for validation. Torí ó wá tó sẹ́ni gbogbo kó dín wá ró. Karimot Títílayọ̀ Ògúnbáyọ̀ kò tọ́, kò ń ṣe àtọ̀ọ́lé ẹ̀ rárá lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, nítorí pé nígbà tí mo gbọ́ voice screen record yẹn lánàá àbí whatever, mo kọ́kọ́ wò pé, ah, ìjọ wo náà ṣe lè Yomi ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ ń sọ̀rọ̀, ohun ẹ̀ wá lé pátápátá, bẹ́ẹ̀ náà ló ń gba ọ̀rọ̀ lẹ́nu wọn tó. Mo wá sọ wípé lọ́la, mo ní lọ́la o máa gbọ́n Joseph Alọ́ba yẹ́bẹ́yẹ́bẹ́, o máa bu. Ṣé o rántí wípé April, May of 2024 ló kọjú sí Joseph Alọ́ba, ló ní pé kò ní í dáa fún o, ní pé kó lọ gbé ọmọ òun ní pé ó ní kó lọ máa yan jẹ, ó ní pé torí wípé wọn ọ̀gbẹ́nu tiẹ̀ sálágbàfọ̀, after all ó ń bú bàbá ẹ, ó ń bú ìyá ẹ o. Ní May, April, May of 2024, July ló wá gbọ̀ndé, ló wá lẹ́yìn tẹ́ ti plan ẹ̀, tẹ́ ti ṣe gbogbo ẹ̀. Àwọn tẹ́ ẹ lè mú tó lè mú ló ti mú yẹn, o ò lè mú kankan nínú wa. Nínú àwa tá Bíbélì ní wípé àwọn tó dúró dé Olúwa, ó ní wọ́n dàbí òkè Síónì tá ò lè ṣí nídìí, ṣùgbọ́n tó dúró títí láéláé. Wàá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní bí òkè ńlá ṣe yí Jerúsálẹ́mù ká, ó ní bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn èèyàn rẹ̀ ká láti. We are surrounded by the one who is the Lord of hosts. Nothing is going to shake us. Kò sí. Ṣé ẹ àwa tá a dúró tá a gbà ẹ́ sórí platform yẹn, àwa gangan ló lóye nínú ìrìn àjò yìí. Àwa gangan, because whether you believe it or not, ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹni tó jẹ́ wípé ó fi mọ́tò gbá èèyàn, téèyàn yẹn wà in coma ni. Ṣé you understand? Tẹ́nì yẹn bá ṣì wà in coma tí ò tí ì kú, àdúrà tí driver yẹn máa gbà ní Olúwa má jẹ́ kó kú o, nítorí wípé tó bá yè, òun ni ẹ̀rí ẹ̀. Ọ̀rọ̀ Mohbad débi tá a bá dé, ọ̀rọ̀ Alọ́ba tó di wípé gbogbo àwọn tó sì ń sọ wípé Alọ́ba jẹ̀bi ọ̀rọ̀ yìí, ìwọ ló fà á. Kàrímọ̀ Títílayọ̀ Ògúnbáyọ̀, kò yẹ lórí ẹ̀ rárá. Ó wá mọ nǹkan, àwa wá sọ wípé àti ẹ̀fẹ́ gbàgbé. Do you understand? Because for somebody like me, I haven't spoken to you wípé tó ìgbésẹ̀ tó yẹ kó gbé leléyìí o, ìgbésẹ̀ àdúrà ni o, àti wípé, well, if you say you have anything, you could go to the legal team in all of that, advising you, talking to you like a mother. Máa bí ẹ conveniently. Who are you? In how old are you? So gbogbo àwọn ọ̀rọ̀, àwa bẹ̀rẹ̀ sí ní sọ wípé òkè, nítorí pé aláàánú lọlọ́run, káwa ó má wàá dúró gẹ́gẹ́ bí ẹni ìdálẹ́bi wípé bóyá o ti ráàánú gbà ní àṣẹ ò ráàánú gbà, àṣẹ ò rí. It's so sad, because tó bá jẹ́ kó rí ni, kò yẹ kó tún jáwọ́ ló tún máa máa. Nígbà tó o lọ ṣe update yẹn sórí Facebook, ọ̀dọ̀ Latisne ló gbà lọ, and you began to talk about me. Somebody did the screen record and sent it to me. O mọ gbogbo irọ́ tó pa ń bẹ̀. Now, ìyẹn kọ́ ni issue. I'm not dragging that. O wá sọ pé o ní àwọn legal team wo, àwọn legal team tó jẹ́ pé tó bá tú àṣírí wọn síta, J4M máa bàjẹ́ ni. Ẹlẹ́nu méjì yẹn sórí níbi tọ́rọ̀ yìí dé dúró, irọ́ lẹ pa. In tó pa Mohbad á jáde nínú autopsy. If you are culpable, you are going. Lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ DNA tí gbogbo yín torí ẹ̀ dojú òpó rú, ẹ́ a kàn ń wá validate, à ń wá official stamp ni. Whether you joked with it, Whether you did not. Nígbà tí mò ń gbọ́ tó ń sọ wípé ẹ kọ́ lọ gba court order, wo bó ṣe order Sanshitu cap around, wo bó ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ GoFundMe. How much is your fucking money there? Forgive my language, everybody. Èló lowó tó dá sínú GoFundMe tó ní pé tó bá jẹ́ pé lọ́ọ̀yà ni wọ́n fẹ́ gbà ẹ, owó wà nínú GoFundMe? Who are you to direct us? You have had your fill. Please. O kàn ń sọ̀rọ̀ bùlà bùlà. Ṣé o mọ̀ àsìgbà tó jẹ́ wípé o ti gbé ìhòòhò ìyá àti bàbá ẹ̀ jáde? Ṣé o mọ̀ gbogbo sọ pé nínú ọ́fíìsì tún ní ìyá ẹ̀ tí wọ́n ń sáré gba one lẹ́yìn tó jẹ́ pé ó gbé ẹ jù ú lẹ̀? So you have already showed us that your father and your mother are grossly indisciplined and they are not worth mentioning as parents. Ìwọ ló sọ ọ́, àwa kọ́, because we do not have the capability to insult anybody's father, but you did. Onígbá ló ń pe gbá ẹ̀ lákàgbá tó fi bá ń kólẹ̀. Do you understand? So lórí ọ̀rọ̀ justice for Mohbad, ask yourself this question. Supposing àwọn ọmọ Ìkòròdú wọ́n ti pa Joseph Olúwabámiwá lọ́ba, consequent upon your narrative wípé o bẹ́ẹ̀ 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 for 8 hours and you told him not to bury Mohbad, and he went on to, you know that that narrative held sway for months, tó jẹ́ wípé dìsín àwọn èèyàn ṣì ń sọ. Let us get justice. If you really want to come in the midst of us, you will shut your mouth. Nobody made you a lawyer, a judge over us. Àti dúró láti ìgbà yìí. Go and see when we had started and go and see where we are now, and we are moving on. There is still more to come. I've already said it wípé a máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu ẹ̀dẹ̀ kọ́ ni. Do you understand? Tí ó rí gbogbo nǹkan torí pé bàbá ti tún sọ wípé ẹ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ inquest padà, that we're going to continue. I mean, we will listen to the autopsy result, we will hear that. Ìwọ ṣáà ń wò wípé if you talk, èmi ni first born bàbá, èmi first born bàbá, ẹ àbúrò ẹni Mohbad lẹ́rún tán. Ó gbọ́ nǹkan tí Domi sọ nínú voice note yẹn ni ẹ ṣẹni téèyàn ń kó lọ náà. Òun la wá fi ti yín gbàdúrà tí mo dẹ̀ ń gbàdúrà lórúkọ Jésù wípé gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ́ ẹ̀ tí ì má rí, ayé yín ò ní run, ẹ̀ ní pàdé ìran tó ń jáde Bánjọ àbí ògùn bá yọ. No, ẹ ní ẹ láyé láyé lórúkọ Jésù, ẹ ò ní pàdé wọn, ẹ ní ṣí ẹsẹ̀ gbé, bẹ́ẹ̀ náà lẹ ní ṣílẹ̀ tẹ̀. Way before ọmọ yẹn tó lóyún, the moment you realized that this boy carries a great glory, tẹ mọ̀ wípé ògo yẹn tàn gan, lẹ ti lọ bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà fún adìẹ nìkan kọ́ lẹ́sẹ̀, bóyá lẹ̀ ti pààyàn gan tẹ̀ sí wípé kó bá ṣáà lè máa gbọ́ tiyín. Tẹ bá ní kó jókòó, àjókòó; tẹ bá ní kó dìde, àdìde; tẹ bá ní kó rìn, òrùn ó fi jẹ́ ọmọ kan lẹ kó ogun tó tó yẹn mọ́. They told you wípé n tó wà nílẹ̀ tó pín ló ṣe fi ń bọ̀ now. You are not a fool. Everything about life is business for people who are not conscious that money will fade, because ìran yín ẹ ti gbàgbọ́ nínú owó jù. So ṣèbí torí pé, like everybody truly knows, àárín yín tó dàrú for a brief moment, kò dẹ̀ bá dàrú náà, you're playing games. Ẹ feel wípé you can work on our intelligence and kind of like come in the midst. O fẹ́ mókè. Níbo ló fi gbogbo àwọn ènìyàn tó fi ẹkún tó fi fúrúgbìn, níbo ló fi wọ́n sí? Níbo ló fi gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dààmú? Some people already have mental issues. Ẹlòmíì fail exams ẹ, ẹlòmíì tí ò bá jẹ́ wípé torí pé ọkọ ẹ̀ gangan ló fẹ́, ìgbéyàwó ẹ̀ á ti dàrú, torí bó bá jí láàárọ̀, fóònù lágbé, bó bá lọ sùn, fóònù lágbé, nítorí pé ọ̀rọ̀ Mohbad ni. I knew how many people came to me weeping, "Mommy, the way you are saying this, ẹ̀kíní àdìpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ sọ, I am already dying, my head is I want to die. Ah, Mohbad, this is that." You caused a lot of things to us. Àwa dé kòríta wípé ọ̀ràn wa fẹ́ yọjú, ó ṣàtúnbá wa ń dàrú náà ni. Ó lórúkọ Jésù, gbogbo yín pátá tẹ́ lọ́wọ́ sí ikú Mohbad, ẹ gbọ́ sí ni o, ẹ hùwà kan sí ni o, lórúkọ ńlá Jésù, ẹ̀ ní láyọ̀ bí bó ti wù kó kéré mọ́. Now you want to start dragging Baba Mohbad again. Ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀. Èyí tẹ́ ṣe, you have done enough. Ẹ fi gbogbo wa sílẹ̀, kẹ́ ẹ jẹ́ ká wà lálàáfíà. Ọ̀rọ̀ tí ń yanjú sí. That definitely we're going to get to where we're going. From the beginning till now, go and check it out. Is it well with you? Ṣàlàáfíà lẹ wà? Tẹ bá ti wà lálàáfíà, ó ti wà okay. And that should be anybody's business. The people that are taking care of him, the people that are particular about his well-being and his health. Ìyí tẹ́ ẹ ṣe ló pọ̀ jù. Ẹ́ gbogbo ẹ̀ you see, ẹ jẹ́ kó náà ló pa mọ́.
Lane, stay on your lane and go. Àwọn mi, okay, gbogbo nǹkan tó ṣe ń sìn pẹ̀rẹ̀ tó bá you have this aura that is evil, tó bá ti lè débì kan báyìí, wàá make sure wípé o jẹ́ kẹ́ni yẹn kó run out of favour ni. Àṣebí àti wọ́n ìjọ nígbà tó gòkè tó lọ ń fẹjọ́ sùn, ó ń believe nǹkan tó ń sọ, whether she is not even there to know whether you are telling the truth or not. That is how terrible all of your aura is. Cynthia ni o, ìwọ ni o, àti gbogbo yín papọ̀. You better go and stay on your lane. Kò sí nǹkan kan tó lè fi àwa ṣe. You understand? See, someone said you wanna come on social media àti wípé ta ló tiẹ̀ fẹ́ bú mi náà? Ṣé wọ́n tó jẹ́ wípé àti ojú ara ẹ̀, àtọrun ẹ̀ àti gbogbo nǹkan pátá. I could tell the story of your mother closing my eyes as she presented her to the world, to the world, even your father, even your yín tó ti rún. Ẹ má wàá fi bá tiwa tó, ẹ má fi wá da tiwa tó ń tò. Ilé wa ń tò, àti kọjá ìjì, àti kọjá wàhálà, àti kọjá àkókò ẹkún. Do you understand? So we are already on the path of getting justice. We are on the path of our joy. We are on the path of our peace. Don't come and spoil it anymore. There's nobody that is willing to listen to you, and you do not have any authority to commandeer anyone around. Please stay on your lane. Rude little girl. Very rude thing. Now to Yomi Fabiyi, the issue of Fabiyi at the inception, honestly, mi ò rò pé mo rí nǹkan kan. But nígbà ìgbà téèyàn bá wá fara ba alábàjọ tó fi sọ pé tójú bá fara balẹ̀ dáadáa á rí mú lóòótọ́ ni. Ìjọ ti the last month ibẹ̀ yẹn ni. The first one tó kọ́kọ́ ṣe, ẹnìkan ti wá tó wá criticize àwọn amúní, ẹ má criticize ẹ, ẹ jẹ́ ká farabalẹ̀, after all he has made it tó jẹ́ wípé a lè continue protest in all of that. Ó wá ní báàgì tó ń dì lọ police station kán ba lè tì ẹ́ mọ́lé ló fi lọ Europe. Stop lying, you talk too much. Ah. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ ju àgàgà ọkùnrin, go and see Nabal. That was how he ended. Ó rojọ́ rojọ́ rojọ́, Ọlọ́run fúnra rẹ̀ ló pa á. Sórí Europe ẹ tó lọ yẹn, lọ jókòó síbẹ̀. Don't use Mohbad to trend. If you have any information, you have handed it over to the legal team. Stay on your lane. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tẹ́ fẹ́ wá máa dàárín wa rú, we have our peace, we have our results already because we know. I already mentioned it to the world. I've said it on my platform. I've said it over and over again. I said it is God fighting this battle, and it's Him that has the evidence. Number one, ojú kòkòrò Cynthia. Nítorí téèyàn bá ti lójú kòkòrò, ara ẹ̀ ló máa fi ṣe. Number two, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀yẹn ni. You only waiting for what? An official stamp. Go and do the DNA. Èmi sọ wípé you cannot compromise this. Torí pé gbogbo ọ̀rọ̀ tó wà ńbẹ̀, Bíbélì ń gba nídìí. Ìtọ́lọ́run bá dẹ̀ ti lọ́wọ́ sí, sure banker ni. Kò lè yẹ. Kò lè yẹ. So I am here today so that at least you can know that I'm in the midst of my people and I can say my mind. Kò sí anybody tó jẹ́ wípé láyéláyé o lè rubbish wa. Go and stay where you are needed. O máa padà sọ́dọ̀ wọn ni. Ìwọ ọlọ́pàá tó ń sọ fún wa wípé ká lọ gbà àwọn ọlọ́pàá tí wọ́n ń advice wípé wọ́n lọ gbà àwọn gangan mà ló fún ní wáìnì ẹlẹ́nu jíjò tẹ fún ní wáìnì tẹ fún ní. At least this was September o. This was.